No matter how hard they try to hide it, no matter how hard they try to cover it, the truth must surely come out. The truth just be like smoke. No matter how hard you cover am, e must come out. My people, still on this justice for Mohbad, they dey try all their best to cover it up, but lie lie, unless God time never reach. Make una come out o, make una come see how Wunmi has been exposed. How they take bring her out yakata, how her family take talk about Liam and his paternity. Hey, hey. Wonders, they say, e shall never end. Make I no take much of una time, make una come gather, make we follow watch this one together. But before then, I still remain una humble girl Kiss. Na me dey bring una latest and latest ogbonge tori. If you never subscribe to this channel, wetin you gain? Abeg, subscribe. Click on the notification bell so that they go notify you anytime we drop tori tori like this. Guys, let's go there.
Ẹ ṣe mọ̀ pé tí Lizzy Anjorin yẹn, nítorí pé wọ́n ń bá ṣe pé òun kọ́ ló bímọ, ó dẹ̀ gbé síta, ó gbé títí ẹ̀ àti ti bàbá ọmọ síta.
Kí wọ́n sọ pé bàbá ò ní àṣẹ láti paternity.
Ẹ̀ẹ́dọ́nà, ṣé excuse yẹn, ṣé yẹn wà nù excuse tí Tọ́lá ní máa lo excuse ìdí tí Wùnmí ò fi lè ṣe DNA test, ìdí tí Wùnmí ò ṣe fẹ́ ṣe, ṣé yẹn wà nù excuse?
Nítorí kówó ẹ̀ bá lè máa lọ, kò fẹ́ kówó
Kí lè sọ yẹn? Sọ pé màmá president America, president America, ọmọ ẹ̀ tó kú, ọmọ ẹ̀ tó kú, ẹni tó bímọ fọ́mọ ẹ̀ tó kú kò tètè gbà building àbí kí lorúkọ.
Joe Biden.
Ó ṣe DNA náà, mo Biden ó ṣe DNA náà. President America, the recent president on the seat.
Alright, ẹ jẹ́ n play tán.
The same thing tó ṣẹlẹ̀ sí Mohbad.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ n play kìíní tán kí n lè máa lọ.
Ẹ tó bá dẹ̀ ti ṣe nǹkan tó bá dẹ̀ bá ń bẹ̀, tí ó bá change anything, tí bully ẹ bá pọ̀ sí, then she will face it, simple. Nítorí ní àìsí everything pé Josie ò lè stop gbogbo kìíní.
Because let me tell you something, if we say because tó bá ṣe o, kìíní kan kìíní kan tó dẹ̀ wù ú láti ṣe lọ́kùnrin.
Ẹ wà òkè tó bá ṣe.
Tó bá ṣe, tábà ní pé kìíní, if we stop supporting her today, ó jẹ́ kúta ni, people will stand up.
Ah, of course, of course, of course, I will not, yes. When
Kí náà sọ bẹ́ẹ̀ yẹn, bá ń ṣàlàyé bẹ́ẹ̀ yẹn.
Òṣà sòótọ́ ọ̀rọ̀ o. Ó ní even tí Wùnmí bá ṣe DNA, táwọn bá sì torí ẹ̀ táwọn ò support ẹ̀ mọ́, àwọn èèyàn sì máa dìde tó máa support Wùnmí. Ṣe understand? Wùnmí, òṣà ń sòótọ́ ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, ṣùgbọ́n Tọ́lá nìyẹn.
Ẹ Tọ́lá ní ìjẹkújẹ ló ń ba ìlú òyìnbó ògbè yẹn, ìlú òyìnbó ògbè kò tí ì níwèé. Tọ́lá ní èníwèé, ìwé ló wá wá sí Island, pálí ló wà lọ́wọ́ òòṣà rẹ, pálí ló wà lọ́wọ́ òòṣà. Ẹ mọ̀ pé brain wọn máa function jura wọn lọ. Tọ́lá ní ọpọlọ Tọ́lá ní ti jọba, ọpọlọ ẹ ti jọba, ajá ti gbé ọpọlọ Tọ́lá ní lọ. Olórí burúkú ni Tọ́lá ní. Ẹ wo excuse tó ń lò tí ìdí tí Wùnmí ò fi lè ṣe yẹn wà ní excuse.
Èmi ò ní lead her astray. Sorry, I'm a good mother. I will never lead her astray. Gbogbo advice.
You are not a good mother, you are a bad mother. Ọmọ wo ló tọ́ ló yanjọ́? You are a bad mother, you are not a good mother. You are a good mother. Níbo ló ti tọ́ àwọn ọmọ ẹ dé? Báwo làwọn ọmọ ẹ ṣe jẹ́ nu island tá a jọ wà yìí? Àwọn ọmọ ẹ ò jẹ́ nǹkan kan nu island tá a jọ wà yìí. Ìwà ìwọ tó tí ní fọkànbalẹ̀, ìwọ tó yẹ pé depress ti ba ayé ẹ jẹ́, ó ò níwèé náà, ó níwèé ni.
Ẹ gbọ́ dáadáa, ó náà lè good murderer. Apààyàn ló pé ra ẹ̀.
Exactly.
Okay, yeah, you can be murderer. You are a murderer, you are a murderer.
Mo ti fún láti jọjọ, èmi ò tí ì rí ètò ti ṣìnà ń bẹ̀. Èmi ò tí ì rí ètò ti.
Olórí burúkú aládvice sọnù láti jọjọ tó ti ń fún ládùúgbà kò tí ì ṣìnà. Èwo ló wá já? Èwo ní advice wo ló fún tó ẹ̀kúlé ayé ẹ̀?
Ẹ ṣe béèrè lọ́wọ́ ẹ̀ wípé kí ló mú tó fi lọ́ ń bẹ Kàrímọ́.
Ah, Àyànfẹ́, the same question tó wà lọ́kàn mi nìyẹn tó ń kúnlẹ̀.
Kọ́lá tí ẹ jẹ́ bọ́ọ̀sì bọ́ọ̀bù yín gbogbo lé. Ah, Kàrímọ́ àti Yekúdé sí five and six gidi ni wọ́n o. Wọ́n ń tó tara wọn Wọ́n ń tó tara wọn lórí Facebook báyìí ni o.
Bóyá kó ṣe rí nìyẹn. Ẹ ó wà òkè. Kàrímọ́, kí ni Kàrímọ́ lè ju lámbà ńlẹ̀ ni. Ẹ máa tọ́.
Ẹ má sọ síta, ẹ má sọ síta.
Ẹ má sọ síta, ẹ má sọ̀rọ̀ ẹ̀. Ẹjọ́ máa ṣiṣẹ́ yẹn lọ bẹ́ẹ̀. Ó fẹ́ mú nǹkan jáde ńbẹ̀ ni.
Laughing stock lé lórí. So I know I'm going to advise her, I'm going to advise her good.
Tèmi gan bá ní opportunity, máa gbé mọ́ra.
Because I know what to do. I know how to go about it.
I have never advised her. Kò tí regret mi advice mi.
Olórí burúkú aládvice ìsọnù, wèrè wèrè tó yẹ kó advice wọ́n advice wọn ni wọ́n bímọ márùn fún bàbá márùn, àbí wèrè ni ẹni ilé ìkẹfà ló máa ṣì wá. Àbólórí burúkú wọ́n tó need advice tó yẹ pé ilé ayé tiẹ̀ ò rójú kò ráyè, ìwọ ló ń advice èèyàn. Ó yá, gbogbo advice tó yẹ, kí ló fi help ilé ayé ẹ̀? Ó ṣọ̀tì wá dáhùn àbí? Olórí burúkú, aláyé bàjẹ́, aláyé polúkúrú muṣu, ó dàbí ẹja ṣáwá.
Everyone. So thank God, thank God for that anyway.
Good morning, good afternoon, everyone. Hold on, pretty lady. Hold on, ma. Hold on, ma.
Ẹ ń ṣí eré ni.
Louis, are you there? Yes, I'm here. Okay, please go ahead. Everybody. Sister Tọ́lání, nǹkan kan tó nǹkan fẹ́ ká mọ̀ ni pé ọ̀rọ̀ yìí already is already on social media.
Màá bá yín gbé sórí Facebook.
Tó bá ṣì màmá ẹ̀, Liam will see it. Liam gan fún ẹ máa mọ̀ pé màmá òun gan akíkanjú nínú àwọn obìnrin.
Eskele wọ́n ń tàn yín, àwọn olórí burúkú wọ́n ti ṣe tán.
Tí màmá ẹ̀ bá ń ṣe.
Àwọn olórí burúkú, akíkanjú akíkanjú lọ́dọ̀ àwọn obìnrin, ó pa bàbá ẹ̀. Tó bá pé bàbá ẹ̀, tó bá pé Mohbad ló lọ́mọ, ìyá ẹ̀ pa bàbá ẹ̀, àmọ́ pa akíkanjú nìyẹ́ òun lójú ogun àbí? Tó bá yẹ pé okay, let's believe pé okay, Mohbad ló lọ́mọ, ṣé ẹ mọ̀ pé ó pa bàbá ẹ̀ ni? Ẹ wọ wèrè ni, ẹ lọ́pọlọ o. Ṣé wọ́n máa ń bá yín ronú ni? Ẹ ti ya wèrè o. Ẹ rẹ ní bá yín sòtọrọ. Olórí burúkú ni yín o, olórí burúkú ayé àtọ̀run òun ni yín. Báwo lè ṣe máa ń ronú náà?
Ọpọlọ wọn ṣáájú Mohbad dé mọ́gù, ọpọlọ wọn ó ṣáájú Mohbad.
Ọpọlọ yín ti jọba, ẹ̀yin olórí burúkú aláyé bàjẹ́ yìí.
DNA fly out lórí social media. Liam will understand. I'm telling you.
Ṣẹgbọ́ eléyìí tẹ̀ wá, ó ní tí Liam bá béèrè pé kí ni DNA òun wá lórí social network, pé Liam will understand. Ìwọ tí ẹ̀ sì sọ dáadáa. Kí ló dé tí Tọ́lá nìyẹn ń tì yín lójú ogun náà? Kí ló dé tí Tọ́lá nìyẹn ó máa ń gbé yín lọ sójú ogun? Bí nǹkan ṣe máa báyé yín ṣe máa bàjẹ́ ló máa ń bá yín plan.
Ṣẹ́ni wọ́n ti fẹ́ máa drop lẹ́yìn Wùmí nìyẹn, ṣẹ́ni wọ́n ti.
Because àwọn tí ò sí ní payroll, wọ́n máa rí òótọ́ ọ̀rọ̀. Àfàwọn tó bá ń gba owó nìkan, tó ń gba owó nìkan ló máa dúró. But ẹ mọ iye àwọn tá a ti change mindset sí wọn ni. Àwọn tí ò bá gbowó, tí wọn ò gbowó tòótọ́, wọ́n máa rí òótọ́ ọ̀rọ̀, wọ́n máa já padà. Wọ́n á mọ̀ yìí pé irọ́ làwọn wèrè yìí ń pa. Bẹ́ẹ̀ ìwọ Tọ́lá ní gba owó, ó ń protect owó títí ẹ̀, kò fẹ́ lose owó yẹn, ti dùn mọ́ wọn. Sàrà money ni owó yẹn ti dùn mọ́ wọn, owó ọ̀sẹ̀ ọ̀sẹ̀, owó ọmọ ọlọ́mọ. Olórí burúkú náà, I'm a good mother. You are a good mother. You are a good mother.
Ó tí omi sálà ti sinẹ́. Kí ni Wùnmí ṣe fún Tọ́lání tó fẹ́ ba ìyá ayé Wùnmí jẹ́? Kó ṣe pé ó ń gbowó, ó fẹ́ ba ilé ayé Wùnmí jẹ́ lè. Ó ní kò sí nǹkan tó ń ṣe fún Wùnmí tí Wùnmí ṣe kìíní. Gbogbo nǹkan tó ń sọ fún Wùnmí ni Wùnmí fi lulẹ̀. Wọ́n Ọlọ́run sì ṣe, ó sì jẹ́ Sátánì nínú ayé Wùnmí ni.
Ẹ bá mi wò wọ́n tó ń stream mi kí lè fún ọjà. Ẹ bá wò ó tó ń stream wa.
Ìka ní Tọ́lání nínú ayé Wùnmí. Tó bá yọ Wùnmí Tọ́lání nínú ayé Wùnmí, ẹ rí pé nǹkan á ṣe ń jẹ fún Wùnmí. Ibi tí Wùnmí bá láyé, ibi tí Wùnmí dé yìí, Tọ́lání ló gbé débẹ̀. Kò ń ṣe pé ó nífẹ̀ẹ́ Wùnmí, ó fẹ́ ba láyé Wùnmí jẹ́ ni. Àwọn tó ń sọ tòótọ́ fún Wùnmí, Tọ́lání ń lé wọn. Fẹ́ ba láyé Wùnmí jẹ́ ni.
Ẹ bá ẹ kọ sílẹ̀, ẹ rí i pé òun àti òòṣà sì máa jà, òun àtòṣà.
Ọ̀rẹ́ kọ́ ni wọ́n tẹ́lẹ̀ náà.
Ẹ bẹ̀ tí wọ́n sì máa tẹ̀ síra wọn lójú. Bí ó ṣe áàtì lọ́dọ̀ Adéníkẹ́ láàárọ̀ yìí yẹn, ẹ wo wèrè yẹn bóyá áàtì lọ́dọ̀ Adéníkẹ́, ṣe é kó jábọ́ nítorí ó máa ń fẹ́ kí títí ẹ̀ nìkan ló máa ń fẹ́ kó ṣẹ. Ọlọ́run ṣe títí ọ̀la a máa gbọ́ result inú kóòtù, bóyá ti grant ẹ̀, bóyá Wùmí ò ní ṣe, màmá wò.
Bóyá ẹ bára fọ́ ló wà.
Ẹ já gbọ́ eléyìí, mo fẹ́ gbọ́ tẹ́lẹ̀.
Naira Marley ní Marlian House pẹ̀lú ọmọ ẹ̀ Priscilla. Ṣé gbogbo yín lè ṣe threesome, yes or no? Naira Marley tweet kó ń sùn pẹ̀lú ìyàtọ̀ ọmọ. Ṣodo Naira Marley nínú Marlian House pẹ̀lú ọmọ ẹ̀ Priscilla? Answer the question.
39 minutes ago, 39 minutes
Ṣé pẹ̀lú charges VDM, yes or no?
Yes.
Question number two. Ṣó fi kàyàmátà gba ojú Pọ̀lọ́ ọkọ ẹ̀ òbí òbí ń bí dọ́bàdọ́bà?
Yes or no?
Àǹtí Kẹ́mi.
Ṣó lo kàyámátà láti gba ojú Pọ̀lọ́ tó bá lè fọ́ fún ẹ?
Àǹtí Kẹ́mi. Àǹtí Kẹ́mi.
Answer that question. Yes or no?
Àǹtí Kẹ́mi.
Number three, Ìyábọ̀, ṣáà ọmọ ẹ ṣe drugs ní Marlian house, nitrous oxide, balloon, yes or no? Wọ́n ní videos o. Ṣáà ọmọ ẹ ṣe balloon ní Marlian house, yes or no? Oní Naira Marley fún wọn lóògùn jẹ, ó fún wọn drugs. Gba ló máa pẹ́ NDLEA, wọ́n dúró díẹ̀ náà. Ṣé wọ́n lo drugs? Ṣé wọ́n free balloon nínú Marlian house, yes or no? Answer those three questions. Number four, Wunmi, girlfriend Mohbad, common law wife Mohbad. Wunmi, ṣọ́ ààrẹ ò lè deal pẹ̀lú mi. Ìgbà tí kìíní ìṣẹ̀lẹ̀, sister ẹ pè mí tó ń ṣépè fún mi, màá release result, màá release audio yẹn.
Voice note.
Màá dẹ̀ strike him down with that audio. So má mess pẹ̀lú mi. Ìwọ àti àǹtí ọ̀dẹ̀ ti plan àbí? Ẹ ti ní new strategy.
Àǹtí Ọ̀dẹ̀.
Gbogbo fans ti wọ page mi náà lórí Facebook Kemi Talks.
Ìyábọ̀ Òjó
Wọ́n ní mo bully Mohbad to death. Ó rò pé mi ò rántí nǹkan tó kọ tó ṣe DM sí Ìyábọ̀ Òjó tí DM leaks Gistlover. Don't mind that she bullied Mohbad to death. Mohbad tèmi ò mọ̀ in life. Èèyàn tèmi miss ní 3rd of September 2021 ní funeral bàbá Tiwa Savage. One time, nígbà gbogbo Marlians ya fọ́tò, ó lóun ya fọ́tò pẹ̀lú mi.
Ẹ bá Mute ẹ jọ.
Mohbad ò like me now. Mo ti kọ gbogbo story yẹn, gbogbo nǹkan tó ṣe tí ò like me, tí ò trust me, gbogbo ẹ̀. Òun ni mo bully to death àbí? When did I bully your man to death? You are a pathetic liar.
Bẹ́ẹ̀ni.
Wunmi, you are a pathetic liar. I dey ready fún ẹ because o ti sọ pé o mọ nǹkan tó pa Mohbad, o mọ̀ nípa ikú ẹ̀, o ò lè sọ. O láwọn èèyàn ń threaten ẹ, kò sẹ́ni tó ń threaten ẹ. Ìwọ ló gún ọkọ ẹ lọ́rùn. Submit ara ẹ sí police, kò sọ pé accident nígbà tẹ̀ ń jà. Submit ara ẹ, Wunmi.
Ló bá tán.
Tó ti yẹ, I hate injustice. Submit ara ẹ, wọ́n charge ẹ pẹ̀lú manslaughter. Ó gba at least 5 years instead of life for murder. Àwọn tó ń support ẹ, gbogbo ilẹ̀ máa go down. Ó jẹ́ lọ sí London àti America kó lọ́wọ́ àwọn fans Mohbad nǹkan tó ń dánwò bẹ́ẹ̀ yẹn. Wọ́n ti look for transparency, wọ́n ti wọ NMS lab, wọ́n ti gbé lẹ́tà lọ sí US Congress. Àwọn nǹkan kan máa strike down transparency and accountability. Àwọn tí London, wọ́n ti ṣe protest, wọ́n ti lọ Nigeria Embassy, wọ́n fẹ́ gbé lọ sí UK Parliament. Tí o ti ready fún gbogbo yẹn, Wùmí? Irú ìyàwó ìṣòwò ni ẹ? Wọ́n disclose autopsy àti toxicology ọkọ ẹ̀, ó sọ̀rọ̀ rárá nínú media. Ìwà làwọn kan sáré tẹ̀lé ẹ, wọ́n fẹ́ pa ẹ, wọ́n fẹ́ pa Liam, gbogbo ẹ̀. Má jẹ́ kí n gbọ́ lẹ́nu ẹ pé mo bully Mohbad to death. Má come up with any stuff. I have screenshots of people writing this on my page. Ẹ má mess pẹ̀lú mi because mo ready fún yín. I'm not in Nigeria anymore, but mo ready fún yín twenty four seven.
So àǹtí Kẹ́mi ti kúrò Nàìjíríà.
Don't play with me. Mo ti retire as investigative
Ó ti nǹkan tó fẹ́ ṣe náà rèé ló fi kúrò because ó mú lọ́wọ́ dání ni kò lè sọ̀rọ̀ Nàìjà náà.
Àpapọ̀ ṣáà wò pé ah, ládùúrọ̀ ọ̀rọ̀ tí àǹtí yìí sọ, so àǹtí ní ìlú wo náà wà nísìn?
Wọ́n kọ́kọ́ lọ Ghana, bóyá ọ̀dẹ̀ tí wọ́n Canada, but wọ́n disclose mọ́, but wọ́n sí Nàìjíríà.
All right.
Journalist mi ò mí pé mi ò ní máa ṣọ́ ẹ. I said my own. Lọ confess, lọ confess. Ẹ mú iPhone ẹ, ẹ hide ẹ, ẹ destroy ẹ. Ẹ rò pé ọlọ́pàá ò lè lọ bá Apple? Inú server Apple ní gbogbo evidence wà. CC camera tẹ́lẹ̀ kò ṣiṣẹ́, wọn tán, wọ́n tàn.
Serious commotion in Wunmi's camp. My people, una know say when this whole matter start, so many of them dey think say Wunmi dey do the right thing to dey command, dey give authority, dey talk say na wetin she wan do be this and she go stand upon wetin she talk. But na now dem come dey realize say she no dey do the right thing o, say na the wrong thing na im she dey do like this o. My people, as they dey talk am every day, e just be like tautology. Every day repeating the same thing. If una still realize una mistake and Wunmi never still realize herself up till now, Make una pray for her, make e no come too late before she go realize am. Say this one na mistake I dey do like this. Because then the wrong wrong people wey still dey her life, they still dey there o. Na then the ones wey they don focus, the families wey they don see say e be like say they go lose this battle o. E be like say they don dey lose already o. Na dem dey come out like this dey talk o. While the ones wey be say they no care whether Wunmi enter where she enter or not, whether she win or she lose, they no care. They still dey there, dey ginger her. Dey tell her say, why would she do that? Why would she come and do this? Is she serving the public? Is she married to Papa Mohbad? Is Mr. Aloba her husband? This one, that one, they still dey ginger her. But like this so, they don lose the battle. They don lose the case. Yes o. Even them, they know. That is why they dey come out, come talk one or two wey they know pertaining the matter. Dey expose even the one wey be say we no ever believe say they fit ever expose. And like this so, Mohbad justice is never negotiable. Is a thing of must. Whether Wunmi likes it or not, Mohbad must get this justice. Justice is what he seeks. Justice is what we shall get at the end of the day. Una never see anything o. Wunmi camp, una never see anything. Until all of una come to agree say Ireoluwa Promise Emmanuel Aloba na light na im be, and as such, darkness no fit overpower light. Na that very moment una go now know say yes, no be every fight una go chook hand, chook leg. My people, thank una once again for always supporting this brand. To my returning subscribers, you guys are the real G's. I don't take and will never take you people's love for granted. And to my first time viewers, thank you for stopping by. You una own no go ever spoil. I no fit ever do without appreciating you guys. Thank you, thank you, thank you for all you do. I still remain una humble girl Rekis. Na me dey bring una latest and latest ogbonge tori. If you never subscribe to this channel, make you subscribe o. Click on the notification bell so that they go notify you anytime we drop tori tori like this. And make una no forget to share this video. Make una share am. Make people fit hear updates say they don dey run o. They don dey run kitikiti. They don dey run katakata. They don dey realize theirself one after the other, because for this very stage wey we dey so, it is not negotiable. It's a thing of must, and we must get the justice. Make una come tell us una opinion via the comment section, wetin una think about the whole matters. And make una no forget to share. E dey very, very important. See you guys in my next upload, guys. Bye for now.